Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayérayé tí ó tún mú kí ó ṣeé ṣe fún wa láti wá sí orí afẹ́fẹ́ fún ètò pàtàkì àkókò ìfihàn. Mo kí ọ káàbọ̀ sí iwájú Olúwa, ìwọ olùgbọ́. Ètò yìí ni ó máa ń gorí afẹ́fẹ́ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ láti ẹ̀ka ètò ẹ̀kọ́ ìjọ Àpọ́stélì Kristi lágbàáyé. Ọlọ́run ti bùkún ètò yìí lọ́pọ̀lọpọ̀ láti bùkún ọ. Bákan náà ni ó jẹ́ àkójọpọ̀ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tí a fi ń gbádùn Ọlọ́run nínú ìjọ wa, ìjọ Àpọ́stélì Kristi ní Nàìjíríà àti ní gbogbo òkè òkun. Àwọn aláṣẹ ìjọ Àpọ́stélì Kristi ní agbátẹrù ètò yìí lábẹ́ ìṣàkóso ààrẹ ìjọ náà, bàbá wa Olùṣọ́ Àgùntàn S.O. Ọládélé, tí a sì ń gbé jáde láti ẹ̀ka ètò ẹ̀kọ́ ìjọ Àpọ́stélì Kristi lábẹ́ ìdarí bàbá wa Olùṣọ́ Àgùntàn Sam Olúfáládé, tí wọ́n jẹ́ alákòóso fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ní ipò adelé. Olùṣọ́ Àgùntàn Ọlárẹ̀wájú Festus Àbáyọ̀mí ni Ọlọ́run yóò máa lò fún ọ lórí ètò yìí lónìí. Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ ní ọwọ́ rẹ. Ọlọ́run àkókò ìfihàn, Ọlọ́run ìjọ Àpọ́stélì Kristi, Ọlọ́run tí ó mú kí ọ̀rọ̀ rẹ̀ kí ó máa jáde sí wa lóòrèkóòrè. A gbé yín ga torí pé ọ̀rọ̀ náà yóò mú kí ayé wa kí ó tẹ̀síwájú. Ọ̀rọ̀ ìyè yìí yóò mú kí ayé wa kí ó yè. Ọ̀rọ̀ agbára rẹ tí ó tún bá wa sọ lónìí yóò mú kí ayé wa kí ó rí bí o ṣe fẹ́ kí ó rí. Olúwa, bùkún ọ̀rọ̀ rẹ, bùkún olùgbọ́ yìí, kí o sì bùkún olùsọ ọ̀rọ̀ náà lápapọ̀, kí o mú wa jẹ́ olùṣe ọ̀rọ̀ yìí, ká sì máa yìn ọ́. Àkókò ìfihàn lórúkọ Jésù kò ní kú, yóò máa tẹ̀síwájú, yóò rí ìrànlọ́wọ́, yóò rí oore, a ó sì máa yin Ọlọ́run. Lẹ́yìn ọ̀rọ̀ náà, lórúkọ Jésù ti Násárẹ́tì, ìbùkún àgbọ́n ìgbẹ́ kó jẹ́ tiwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A wà lórí sáà ẹ̀kọ́ tuntun tí a pè àkòrí gbòòrò rẹ̀ ní ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa. Ẹ máa dàgbà. So ohun tí sáà ẹ̀kọ́ tí a wà nìyẹn. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a parí ẹ̀kọ́ àkọ́kọ́ nínú sáà yìí tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí a pè àkọlé rẹ̀ ní Ọlọ́run olóore ọ̀fẹ́ gbogbo. Ẹ̀kọ́ yìí fi yé wa wípé Ọlọ́run jẹ́ olóore ọ̀fẹ́. Ara àbùdá rẹ̀, ara àbùdá Ọlọ́run ni oore ọ̀fẹ́. Ọlọ́run kún fún oore ọ̀fẹ́ àti àánú. Gbogbo ohun tí ènìyàn ń jẹ́ lónìí ni oore ọ̀fẹ́ Ọlọ́run láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Gbogbo ohun tí à ń jẹ, gbogbo ohun tí a rí gbà, gbogbo ohun tí à ń gbádùn rẹ̀ lónìí, òun náà ni ó wáyé láti abẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Orin yẹn sọ fún wa wípé oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi, Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ìyẹn ni ìgbẹ́kẹ̀lé wa, ìyẹn ni a fi jẹ́ ohun tí a jẹ́, ni a fi wà ní ipò tí a wà, oore ọ̀fẹ́ Ọlọ́run. Ènìyàn jẹ́ àbájáde oore ọ̀fẹ́ Ọlọ́run. Ohun gbogbo tí Ọlọ́run ṣe dá lórí oore ọ̀fẹ́ tí ṣe ìwà rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ náà ṣe lọ, wọ́n jẹ́ kí a mọ̀ wípé Ọlọ́run fúnra rẹ̀ sọ nípa ara rẹ̀ gẹ́gẹ́ bí olóore ọ̀fẹ́ àti aláàánú. Tí Ọlọ́run kò bá sọ èyí, báwo ni a ò bá ṣe mọ̀? Lẹ́yìn tí ó sọ nípa ara rẹ̀ gẹ́gẹ́ bí olóore ọ̀fẹ́, ó tún mú kí àwọn ènìyàn kan ní ìṣíníyè wípé olóore ọ̀fẹ́ àti aláàánú ni òun, gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú ẹ̀kọ́ tí ó kọjá. Ǹjẹ́ ìwọ náà rí tàbí jẹ oore ọ̀fẹ́ Ọlọ́run bí? Àbájáde oore ọ̀fẹ́ Ọlọ́run ni ó máa ń ṣe tí oore ọ̀fẹ́ rẹ̀ fi wà sórí ayé wa tí a sì fi ń gbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo gbàdúrà wípé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ láti ṣe àmúlò oore ọ̀fẹ́ tí o rí gbà látọ̀dọ̀ Ọlọ́run yìí. Àmín. Lónìí, à ń tẹ̀síwájú nípa wíwo àkòrí kejì, èyí tí a pè àkòrí rẹ̀ ní oore ọ̀fẹ́ Ọlọ́run ní àyíká ìṣubú ènìyàn. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní àyíká ìṣubú ènìyàn. Ìyẹn ni ẹ̀kọ́ tí à ń wò lónìí. Tí a bá ń sọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, À ń sọ nípa dídára rẹ̀, à ń sọ nípa àánú rẹ̀, à ń sọ nípa ẹ̀yọ́nú Ọlọ́run, à ń sọ nípa àìṣègbè àti ṣíṣe ìdáríjì Ọlọ́run. A tilẹ̀ tún sọ nípa ìpèsè rẹ̀, èyí tí ó máa ń yọ̀ǹda fún ẹnikẹ́ni tí ó bá fẹ́. Oore ọ̀fẹ́ jẹ́ ẹ̀bùn Ọlọ́run sí ènìyàn tí ó jẹ́ ọ̀fẹ́, àìdíyelé, àìretí àti tí ènìyàn kò yẹ fún tàbí retí. Oore ọ̀fẹ́, Ọlọ́run ló ń fún èèyàn ní oore ọ̀fẹ́. Kì í ṣe ohun tí ènìyàn dúnàádúrà fún, kì í ṣe ohun tí ènìyàn ń retí tàbí ohun tí a díyelé. Ènìyàn kò tiẹ̀ retí oore ọ̀fẹ́ Ọlọ́run kí Ọlọ́run kó tó fún ènìyàn ní oore ọ̀fẹ́. So èyí la fẹ́ wò lónìí, a fẹ́ wo dídára Ọlọ́run yìí ní àyíká ènìyàn ṣáájú àti lẹ́yìn tí ènìyàn ṣubú. Kì í ṣe àjòjì sí wa mọ́ wípé ènìyàn ṣubú nínú ọgbà dídára tí Ọlọ́run fi ènìyàn sí. Àbájáde ìṣubú ènìyàn ni à ń rí lónìí nínú ayé gẹ́gẹ́ bí àwọn onírúurú ìwà ipá, ìwà ibi, ìṣekúpani, ìgbénipa àti àwọn àìṣedéédé gbogbo àti onírúurú ìwà ẹ̀ṣẹ̀ tí ó ń farahàn gẹ́gẹ́ bí a ṣe ń rí lónìí. Àbájáde ìṣubú nínú ọgbà dídára tí Ọlọ́run fi ènìyàn sí òun ni eléyìí. Síbẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run wà fún ènìyàn láti sá àsálà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, agbára ikú àti agbára èṣù. Èyí ni Ẹ̀mí Mímọ́ ń lu irin rẹ̀ fún wa nínú ẹ̀kọ́ yìí lónìí. Mo gbàdúrà wípé ó rí tìrẹ ṣe nínú ẹ̀kọ́ yìí, ó sì ní wà bákan náà mọ́ lórúkọ Jésù. Jẹ́ kí á wo àkọ́sórí. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Àkọ́sórí nìyẹn. Níbí yìí, a rí bí Ọlọ́run ti fi ṣe àfihàn ìfẹ́ rẹ̀ aláìlẹ́gbẹ́, ìfẹ́ rẹ̀ tí kò ní òdiwọ̀n, ìfẹ́ tí kò ní tìtorí nínú. Èyí ló fẹ́ sí ènìyàn, àwa aláìyẹ, àwa ẹlẹ́ṣẹ̀ paraku. Ẹ jẹ́ ká tiẹ̀ kúkú sọ wípé àwa ọ̀daràn, ọ̀daràn ẹni tí tó tọ́ sí kí wọ́n gbé sí ẹ̀wọ̀n tàbí kí wọ́n fi sí àtìmọ́lé kó má tiẹ̀ ríta. Ṣùgbọ́n Ọlọ́run fi oore ọ̀fẹ́ ó fi hàn wá nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì wípé Kristi kú fún wa, kì í ṣe nígbà tí a ti jẹ́ olódodo. Ìgbà tí nínú ẹ̀ṣẹ̀ yẹn gangan náà ni Kristi ti fi ara rẹ̀ jì. Ó wá, yóò mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ làwọn tó ń wá fún, ó sì fi ara rẹ̀ jì láti wá kú ikú orí àgbélébú fún àwa ẹlẹ́ṣẹ̀. Èyí ń sọ nípa ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ òun pàápàá hàn sí wa. Ó fi ìfẹ́ rẹ̀ hàn sí wa. Ó jẹ́ kí a mọ irú ìfẹ́ tí òun fi fẹ́ wa. Ìwé Jòhánù kínní orí 3 ó tún ṣe àlàyé eléyìí wípé ẹ wo irú ìfẹ́ tí baba fi fẹ́ wa, èyí tí a fi ń pè wá ní ọmọ rẹ̀. Ìfẹ́ ńlá ni o, aláìlẹ́gbẹ́, ìfẹ́ tí kò ní tìtorí, ìfẹ́ tí kò ní òdiwọ̀n ni Ọlọ́run ló fi fẹ́ wa. Gbàtí a dé ìwé Jòhánù orí 3, a tún rí ẹsẹ̀ 16 níbẹ̀. Nítorí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ọlọ́run fẹ́ wa, ìfẹ́ yẹn lágbára, ìfẹ́ yẹn ó kọjá ọgbọ́n orí wa, ó kọjá òye wa, ó sì wá láti inú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run láti inú oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run láti inú ìfẹ́ Ọlọ́run. Bó ṣe wọra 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 nìyẹn. Ìfẹ́ Ọlọ́run láti inú oore ọ̀fẹ́ rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ láti inú ìfẹ́ rẹ̀. Nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, nígbà tí a jẹ́ ọ̀daràn, ẹni tó yẹ kó wọ ẹ̀wọ̀n, tí ẹ kàn ṣe ìdájọ́ ikú fún, Kristi wá, ó fi ara rẹ̀ ní ipò wa kí a má bàa kú ikú ayérayé, ká má bàa run dànù. Ìfẹ́ Ọlọ́run ni eléyìí, ìfẹ́ Ọlọ́run ni eléyìí. Mo gbàdúrà wípé wàá ṣe àmúlò ìfẹ́ yìí. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti gba ìfẹ́ náà, láti rìn nínú ìfẹ́ náà, láti ṣe ìdápadà ìfẹ́ yìí nípa gbígba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Bí yóò tí ì ṣe bẹ́ẹ̀, o ní láti fi ayé rẹ fún Jésù Kristi. Ṣùgbọ́n fún ìwọ tí o ti mọ Jésù, tí o ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, à ń rọ̀ wípé kí o tẹ̀síwájú, má wọnú ẹ̀ṣẹ̀ mọ́, má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́.
Má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, ìwọ olùgbọ́. A pín ẹ̀kọ́ yìí sí méjì. Ìpín kínní ó sọ nípa ṣáájú ìṣubú ènìyàn. Ìpín kejì ń sọ nípa nínú àti lẹ́yìn ìṣubú. Ṣáájú ìṣubú ènìyàn àti nínú àti lẹ́yìn ìṣubú. Ọ̀nà méjì tí a pín ẹ̀kọ́ yìí sí nìyí. Fún ti ọ̀sẹ̀ yìí, a ó máa wo ìpín kínní, ṣáájú ìṣubú náà. Òun la fẹ́ wò ní ọ̀sẹ̀ yìí. A sì pín eléyìí náà sí A àti B. A sọ nípa ó fi ènìyàn sí ipò ọ̀tọ̀ nínú ìṣẹ̀dá. B sọ nípa ó fi ènìyàn sínú ọgbà àlàáfíà náà. Jẹ́ kí a tẹ̀síwájú. Mò ń wo abala A báyìí. Ó fi ènìyàn sí ipò ọ̀tọ̀ nínú ìṣẹ̀dá. Fún ìpín kìíní yìí, à ń wo Genesis orí 1 ẹsẹ̀ 26 sí ẹsẹ̀ 30 àti Genesis orí 2 ẹsẹ̀ 8 sí 17. Jẹ́ kí a wo abala A yìí, ìyẹn tí a rí nínú Genesis orí 1 ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 30. Nítorí àkókò wa, jẹ́ kí a ka ẹsẹ̀ 26. Ọlọ́run sì wí pé, jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa, gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Genesis orí 26 nìyẹn. Ọlọ́run jẹ́ aṣẹ̀dá tí ó yanrantí. Ó máa ní ète pàtàkì lọ́kàn kí ó tó ṣe àgbéjáde àwọn ètò rẹ̀. Wípé ènìyàn ni ó dágbẹ̀yìn kò sọ wípé ènìyàn ni ó kéré jù nínú ìṣẹ̀dá. Sí ìyàlẹ́nu, Ọlọ́run mú kí ènìyàn tí a dágbẹ̀yìn ó rí oore ọ̀fẹ́ gbà láti ṣe alákòóso gbogbo ohun tí a dá ṣáájú rẹ̀. Gbogbo àwọn ìṣẹ̀dá tí a mú ẹnu bà nínú àyọkà níbi tí a kà yìí ni a dá ṣáájú ènìyàn. Iṣẹ́ ọjọ́ kìíní, iṣẹ́ ọjọ́ kejì, iṣẹ́ ọjọ́ kẹta, iṣẹ́ ọjọ́ kẹrin, iṣẹ́ ọjọ́ karùn-ún, gbogbo rẹ̀ pátápátá ni a dá ṣáájú ènìyàn. Ènìyàn jẹ́ iṣẹ́ ọjọ́ kẹfà, tí ó túmọ̀ sí wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe àwọn àkànṣe iṣẹ́ ológo àrà sílẹ̀ fún ènìyàn láti dé bá. Ó ti pèsè àyè tí ó kún fún ògo tí kò ṣeé fẹnu ròyìn kí ó tó dá ènìyàn. Ọlọ́run kò kàn dá tàbí ju ènìyàn sí inú ayé tí ó ṣófo, tí ó wà ní júújú, tí ó kún fún òkùnkùn gẹ́gẹ́ bí ẹsẹ̀ ìkíní ìkejì nínú ìwé Genesis orí 1 bó ṣe sọ fún wa. Ayé ṣófo, ayé wà ní júújú, òkùnkùn bojú ibú. Ká ní ìgbà yẹn náà ni Ọlọ́run wá dá ènìyàn tó ju ènìyàn síbẹ̀. Kí ni ò bá jẹ́ ìpín ènìyàn? Ṣùgbọ́n Ọlọ́run kò ṣe èyí. Ọlọ́run ti mú kí ohun gbogbo kí ó wà ní ipò rẹ̀. Ó ti mú kí ẹja kó wà nínú òkun. Ó ti mú kí àwọn ẹyẹ kí wọ́n pọ̀ ní ojú ọ̀run. Gbogbo ilẹ̀ ti wà àti igbó, àti dá àwọn ẹranko, màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti dá wọn sínú igbó gẹ́gẹ́ bí irú wọn. Lẹ́yìn èyí ni ó wá dá ènìyàn, iṣẹ́ ọjọ́ kẹfà. Kí ni eléyìí ń ṣàfihàn? Ó ń sọ fún wa wípé ìwà, ó ń sọ nípa ìwà àti àbùdá Ọlọ́run. Ó ń sọ nípa oore ọ̀fẹ́ rẹ̀. Ó ń sọ nípa jíjẹ́ aláàánú rẹ̀. Ó ń sọ nípa jíjẹ́ elétò rẹ̀ àti jíjẹ́ olóore ọ̀fẹ́ Ọlọ́run. Ó ń sọ ní pàtàkì bí ènìyàn ṣe rí ní ọwọ́ Ọlọ́run, ibi tí Ọlọ́run tò ènìyàn sí nínú ètò ayérayé rẹ̀. Ohun tó ń sọ fún wa leléyìí, oore ọ̀fẹ́ ni ènìyàn rí gbà. Oore ọ̀fẹ́, iṣẹ́ ọjọ́ kẹfà ó wá ga ju iṣẹ́ àwọn iṣẹ́ tó ti wà ṣáájú rẹ̀. Àà, ibo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ bí kò bá jẹ́ Ọlọ́run nìkan ṣoṣo tí ó lè ṣe èyí? Ọ̀nà mìíràn tí Ọlọ́run gbà ṣe àfihàn oore ọ̀fẹ́ fún ènìyàn ni bí ó ṣe dá a ní ìrí rẹ̀ àti àwòrán rẹ̀. Kò sí ẹ̀dá mìíràn tí ó gbé irú oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó tayọ yìí, tí kò ní àfiwé yìí. Kò sí ẹ̀dá mìíràn. Ẹja ò rí bẹ́ẹ̀, màlúù ò rí bẹ́ẹ̀. Ènìyàn nìkan ṣoṣo la dá ní ìrí Ọlọ́run, la dá ní àwòrán Ọlọ́run. A dá gbẹ̀yìn, a sì fi ṣe olórí ohun gbogbo tí a dá. A sì dá ní ìrí àti ìwò Ọlọ́run. Irú àǹfààní tí ó kọjá èrò wo lèyí fún ènìyàn A gbọ́dọ̀ mọ ipò pàtàkì tí Ọlọ́run fi wá sí. Bí a ṣe jẹ́ pàtàkì ní ọwọ́ Ọlọ́run. Ènìyàn là ń sọ yìí o, ènìyàn là ń sọ yìí. Ọlọ́run mọ̀ọ́mọ̀, ó mọ̀ọ́mọ̀ ṣe ènìyàn ní àkànṣe, ó dá ní ìrí rẹ̀, ó dá ní àwòrán rẹ̀. Ó tún fi ọwọ́ tí ó lówúra mú ìṣẹ̀dá àti ìfisípò olórí ènìyàn nípa pípè fún àwọn ìgbìmọ̀ ọ̀run kí ó tó dá ènìyàn. Ó ní ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn. Irú ìpè yìí kò jáde nígbà tí Ọlọ́run ń dá àwọn ẹ̀dá mìíràn nítorí kò pọn dandan. Ọlọ́run fẹ́ dá ènìyàn, ó fẹ́ dá ènìyàn. Ó pe àwọn ẹni ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn. Àwọn àgbààgbà ọ̀run mẹ́ta lọ́kan, òun fúnra rẹ̀ ó pè wọ́n, ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn. Kò pè wọ́n nígbà tí ó fẹ́ dá ẹja, kò pè wọ́n nígbà tó fẹ́ dá àwọn ẹranko, ṣùgbọ́n nígbà tó fẹ́ dá ènìyàn, ó ní ẹ wá kí a dá ènìyàn. Ọlọ́run nínú oore ọ̀fẹ́ ńlá yìí ni ó mú kí ènìyàn máa jọba lórí ohun gbogbo tí ó dá. Eléyìí tún ga, ó jẹ́ àìretí àti àìṣeé ṣàlàyé fún ẹnikẹ́ni. Ó lè ṣàlàyé ẹ̀, mi ò lè ṣàlàyé ẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan òun ló mú kí èyí kí ó rí bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ yìí ó mú kí ènìyàn jẹ́ olùdarí, ó mú kí ènìyàn jẹ́ alákòóso, ó mú kí ènìyàn jẹ́ alábòójútó fún gbogbo ìṣẹ̀dá pátápátá. Ǹjẹ́ eléyìí kò wá pọ̀jù fún ènìyàn bí? Kí ni ó fà á tí Ọlọ́run fi ronú nípa ènìyàn bí èyí? Ta ni ènìyàn tí ìwọ ń rò nípa rẹ̀? Onísàmù ló béèrè, ta ni ènìyàn tí ìwọ ń rò nípa rẹ̀? Ṣé ènìyàn ló sọ fún Ọlọ́run wípé kó ṣe òun bí èyí ni? Rárá o, kò sí ibi tí ènìyàn dúró sí láti máa sọ fún Ọlọ́run ohun tí yóò fi rọ tàbí tí yóò fi ṣe, torí pé amọ̀ ò kì í sọ fún amọ̀ òkòkò wípé báyìí ni kò ṣe ṣe mí, nǹkan báyìí ni kò fi mí dá. Ó dájú wípé fúnra Ọlọ́run ni ó ṣe ohun gbogbo tí ó ṣe fún ènìyàn nínú ìmọ̀tẹ́lẹ̀ rẹ̀, nínú ọgbọ́n rẹ̀ àti nínú oore ọ̀fẹ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ yìí kò ṣeé fẹnu ròyìn. Ó ṣe èyí nítorí ògo rẹ̀ bí ó ṣe wù ú. A dá ọ fún ògo Ọlọ́run. A dá ọ láti mú ògo Ọlọ́run ṣẹ. A dá ọ gẹ́gẹ́ bí ènìyàn nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó túmọ̀ sí wípé Ọlọ́run lè fi ènìyàn dá igi láìsí ẹni tí yóò bí. Ìtumọ̀ ènìyàn o. Bí Ọlọ́run bá dá ọ, tó dá ọ sí inú omi nígbà tó ń ṣe ìṣẹ̀dá, ǹjẹ́ ẹjọ́ mọ̀ pé o ò ní béèrè lọ́wọ́ Ọlọ́run, wàá máa gbébẹ̀ náà ni. Ṣùgbọ́n Ọlọ́run ò wá dá wa bí ẹja sínú omi. Orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ọgbọ́n rẹ̀, nínú ìmọ̀tẹ́lẹ̀ rẹ̀, nínú ètò ayérayé rẹ̀, òun ló fi wá ṣe ohun tí ó fi wá ṣe. Ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 30, ó ní nítorí wípé Ọlọ́run nìkan ló ń ṣe ohun tí ó bá sọ. Ó mú gbogbo ohun tí ó sọ nípa ènìyàn ṣẹ. Ohun gbogbo tó sọ pátápátá nípa ènìyàn, bóun ó ṣe fi jẹ olórí, bóun ó ṣe dá ẹwà ẹja dá ènìyàn, gbogbo rẹ̀ pátápátá náà ni Ọlọ́run ṣe, torí pé òun nìkan ló máa ń ṣe ohun tí ó bá sọ. Nígbà tí bí a ti gba gbogbo àǹfààní yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó wá yẹ láti máa gbádùn ètò Ọlọ́run ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó ti gba àǹfààní, ó ti gba àwọn ètò Ọlọ́run wọ̀nyí, ó ti gba oore ọ̀fẹ́ rẹ̀. Ohun tó yẹ náà ni pé kí o máa gbádùn ètò Ọlọ́run ní ẹ̀kúnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí ènìyàn. Ó lè jẹ́ ìgbádùn rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ bí o bá tẹ̀lé Ọlọ́run tímọ́tímọ́ nípasẹ̀ Jésù Kristi. Àwọn oore ọ̀fẹ́ wọ̀nyí, àwọn àǹfààní Ọlọ́run wọ̀nyí tí a rí gbà gẹ́gẹ́ bí ènìyàn wọ̀nyí, a ó jẹ ìgbádùn rẹ̀ lẹ́kúnrẹ́rẹ́. Ṣùgbọ́n ṣe láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ò jẹ ìgbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run yìí o, torí pé wọ́n ti yàtọ̀ Sátánì lẹ́yìn, wọ́n ti tẹ̀lé ọ̀tá Ọlọ́run lẹ́yìn. Nǹkan mìíràn náà ni wípé Ọlọ́run ń retí kí ènìyàn ó mọ àwọn iṣẹ́ agbára oore ọ̀fẹ́ rẹ̀ yìí, ká mọ rírì rẹ̀, ká mọ̀ wípé Ọlọ́run ló ṣe é, ká mọ̀ wípé kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa ni a fi jẹ́ ohun tí a jẹ́, ni a fi wà ní ipò tí a wà, ni a fi ń ṣe ohun tí à ń ṣe. Rárá, a gbọ́dọ̀ ní ìmọ̀ yìí kí a sì gbà wọ́n pẹ̀lú ìdúpẹ́. O gbọ́dọ̀ gbà á pẹ̀lú ìdúpẹ́ kí o sì gbìyànjú láti ṣe ìdámọ̀ Ọlọ́run olóore ọ̀fẹ́ tí ó ṣe gbogbo nǹkan wọ̀nyí fún wọn lọ́fẹ̀ẹ́. Ohun tí Ọlọ́run pè wá sí ní inú ẹ̀kọ́ yìí, a gbọ́dọ̀ ṣe ìdámọ̀ rẹ̀, a gbọ́dọ̀ mọ rírì rẹ̀, a sì gbọ́dọ̀ gba àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú ìdúpẹ́. Jẹ́ kí a lọ sí abala bí. Ó fi ènìyàn sí inú ọgbà àlàáfíà náà. Ìyẹn ni a rí ní orí 2 ẹsẹ̀ 8 sí 17. Jẹ́ kí n ka ẹsẹ̀ 15. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà, ó sì fi í sínú ọgbà Édẹ́nì láti máa ró àti láti máa ṣọ́. Abala bí nìyẹn, abala bí nìyẹn. Ó fi ènìyàn sí inú ọgbà àlàáfíà náà. Ó fi ọ́, ó fi mí sínú ọgbà àlàáfíà náà.
Ádámù ó fi sínú ọgbà àlàáfíà náà. Èrèdí náà ni pé kó máa ró, kí ó sì máa kí ó máa tọ́jú rẹ̀. Kí ènìyàn ó tó dáyé tàbí ní ìmọ̀ láti béèrè nǹkan kan fún ìgbáyégbádùn rẹ̀ ni Ọlọ́run olóore ọ̀fẹ́ ti gbin ọgbà ní ìlà oòrùn Édẹ́nì níbi tí ó fi ènìyàn sí láti máa ró àti láti ṣe ìtọ́jú rẹ̀. Ènìyàn kọ́ ni ó sọ fún Ọlọ́run tàbí béèrè lọ́wọ́ Ọlọ́run ibi tí yóò fi òun sí. Eléyìí tún jẹ́ àìlẹ́gbẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ènìyàn. Èyí já sí wípé tí ó bá jẹ́ inú oòrùn tàbí inú òṣùpá ni Ọlọ́run fẹ́ kí ènìyàn tí ó dá kí ó máa gbé, déédéé ara ènìyàn ni o. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wípé ibi tí òun máa fi sí kìí ṣe inú oòrùn, kìí ṣe inú òṣùpá. Ó ṣe ọgbà ní Édẹ́nì, ó sì fi ènìyàn síbẹ̀. Ọgbà yìí ń sọ nípa ìtura, ọgbà yìí ń sọ nípa ìfọ̀kànbalẹ̀, ọgbà yìí ń sọ nípa ìtọ́jú Ọlọ́run ní ọgbà Édẹ́nì ń sọ. Édẹ́nì túmọ̀ sí paradíṣe, ibi ìtura àti ibi ìfọ̀kànbalẹ̀. Ó jẹ́ ibi tí kò sí ìdààmú, kò sí wàhálà níbẹ̀, kò sí nǹkan kan tí ó lè mú kí ìdẹ́rùbà àbí ìdúkokò mọ́ kí ó wáyé nínú ọgbà dáradára yìí. Wọ́n wà níbẹ̀, wọ́n ń gbádùn. Ó fún wọn ní oúnjẹ àti ohun gbogbo àti ohun mímu. Ó jẹ́ ibi ìsinmi àti ìbàlẹ̀ ọkàn. Ó jẹ́ ọgbà dáradára tí ó tutù níníní, tí ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́nì gẹ́gẹ́ bí Bíbélì ṣe ṣe àpèjúwe rẹ̀ fún wa. Ìyẹn ní ẹsẹ̀ ìkẹjọ ní orí kejì yẹn, ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ ìkẹrìnlá. Oore ọ̀fẹ́ ni ohun kan ṣoṣo tí ó mú kí Ọlọ́run fi ènìyàn sí irúfẹ́ àyè yìí. Kì í ṣe wípé ènìyàn béèrè fún un tàbí ó tọ́ sí ènìyàn. Irú ìpè yìí náà ni ẹnikẹ́ni tí ó bá fi ayé rẹ̀ fún Jésù wà ní ojú Ọlọ́run àti nínú ètò rẹ̀. Èrèdí yìí ni o kò ṣe gbọ́dọ̀ fi ìgbàlà ọkàn rẹ ṣe eré tàbí fi dọ́là. Ọlọ́run olóore ọ̀fẹ́ ti dára jù sí ènìyàn, bí ó tilẹ̀ jẹ́ wípé ènìyàn kò béèrè fún tàbí yẹ fún irú ìtọ́jú ńlá báyìí. Ọlọ́run gbin ọgbà, ó fi ènìyàn sínú rẹ̀ láì béèrè fún. Dídára Ọlọ́run ni èyí. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni eléyìí jẹ́. Àánú Ọlọ́run ni eléyìí jẹ́ lórí àwa ènìyàn. A ti sọ fún wa lẹ́ẹ̀kan wípé ó gbọ́dọ̀ mọ oore ọ̀fẹ́ yìí, ó gbọ́dọ̀ mọ rírì rẹ̀, ó gbọ́dọ̀ gba àwọn ohun tọ́lọ́run ti ṣe wọ̀nyí pẹ̀lú ìdúpẹ́ nínú ọkàn rẹ̀. Ó sì gbọ́dọ̀ dá Ọlọ́run tí ó ṣe nǹkan yìí, ó tí ó fi oore ọ̀fẹ́ yìí ńlá bàtàbàtà yìí tó fi gbà wá, ó gbọ́dọ̀ dá a mọ̀. Èrèdí ẹ̀kọ́ yìí rèé o, èrèdí ẹ̀kọ́ yìí rèé. Oore ọ̀fẹ́ tó sì fi ṣe eléyìí, Olúwa yóò fi fún ọ ní orúkọ Jésù. Jẹ́ ká wo ẹsẹ̀ 16 sí 17 bí a ṣe ń dánu dúró. Yàtọ̀ sí wípé Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀ tí ó sì fi sínú ọgbà dáradára tí a mẹ́nubà. Tí Ọlọ́run bá fi ènìyàn ṣe irinṣẹ́ tí ó jọ ènìyàn, tí a sì ń fi nǹkan darí rẹ̀, èyí tí a pè ní rọ́bọ̀tù tàbí ẹranko lásán tí kò ní iyì Ọlọ́run nínú, ta ni yóò mú Ọlọ́run? Kò sẹ́ni tó máa mú Ọlọ́run. Àwọn nǹkan wọ̀nyí sì ń sọ nípa dídára Ọlọ́run, ó ń sọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Olùgbọ́, mò ń rọ̀ ọ́, ṣó ò sí nínú àwọn tó ń sọ wípé kò sọ Ọlọ́run báyìí? Ṣó ò sí nínú àwọn tó ń sọ wípé kò sí Ọlọ́run? Bíbélì wípé aṣiwèrè ènìyàn wípé Ọlọ́run kò sí, ó ní wọ́n gọ̀, wọ́n ń ṣiṣẹ́ ìríra. Má wà nínú irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ìparun ni tí wọn ò bá yí padà. Tí amọ̀ bá ti ń sọ fún amọ̀ kòkò wípé kí ló mọ tàbí kí ló dá, tàbí pé kò tiẹ̀ sí nǹkan kan, kò sọ́wọ́ ẹnikẹ́ni lára òun, irú amọ̀ bẹ́ẹ̀ ó lọ sóko ìparun nìyẹn. Fún ìwọ tí o ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà tí o sì mọ oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, mo kí ọ, mo sì rọ̀ ọ́ pé kó o tẹ̀síwájú nínú gbígba oore ọ̀fẹ́ Ọlọ́run. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ìwọ náà tí o sì ń wojú Ọlọ́run pé Olúwa fún mi ní oore ọ̀fẹ́ kémi lè mọ̀ ọ́. Wàá gba oore ọ̀fẹ́ yẹn lónìí. Oore ọ̀fẹ́ yẹn yóò wọ ẹnu ayé rẹ nípa gbígba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, nípa rírìn ní ọ̀nà rẹ̀, nípa ṣíṣe ìfẹ́ rẹ̀, kí o sì mọ̀ wípé olóore ọ̀fẹ́ ni Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Olúwa, o ò ní ṣi oore ọ̀fẹ́ Ọlọ́run lò mọ́ nínú ayé rẹ. Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ náà tí o tún rán jáde sí wa, ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ. Olúwa gba ọpẹ́ wa. A béèrè fún oore ọ̀fẹ́ rẹ síwájú àti síwájú sí fún olùgbọ́ yìí àti fún gbogbo wa lápapọ̀ lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ̀mí láti mọ rírì àwọn agbára oore ọ̀fẹ́ rẹ tí o fi fún wa gẹ́gẹ́ bí ènìyàn, Olúwa jẹ́ kó wọ inú wa lọ. Tó bá sì ní ẹnikẹ́ni tó ń ṣi oore ọ̀fẹ́ náà lò, a fẹ́ kí o pè wọ́n wá sí àkíyèsí kí wọ́n sì ṣe àtúnṣe ayé wọn. Ògo ni fún orúkọ mímọ́ rẹ. Oore ọ̀fẹ́ rẹ kó máa rọ̀ dẹ̀dẹ̀ lórí wa, kó rọ̀ dẹ̀dẹ̀ lórí ìdílé wa, kó sì máa rọ̀ dẹ̀dẹ̀ lórí orílẹ̀-èdè yìí.
Ká sì ṣe àmúlò rẹ̀ bí ó ti tọ́ àti bí ó ti yẹ, kó sì mú wa dé ìyè tí kò ní ìpẹ̀kun, kí a sì máa dúpẹ́. Ògo ni fún orúkọ mímọ́ rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Ìfihàn ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ gbọ́ tán yẹn. Tí ẹ bá ní àwọn ìbéèrè tí ẹ fẹ́ kí á dáhùn sí tàbí ẹ nílò ìrànlọ́wọ́ nípa ti ẹ̀mí àti ọ̀rọ̀ ìyànjú, ẹ lè kàn sí ẹ̀ka ẹ̀kọ́ Kìrìsìtẹ́nì ti ìjọ Àpọ́stélì Kristi lágbàáyé, ètò kalẹ̀ sí ojúlé 12, àdúgbò Erékárí, lẹ́bàá ilé àdúrà kò ṣeun tì, lẹ́gbẹ̀ẹ́ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ìrékárí, lẹ́bàá òpópónà Oyèmẹ́kùn ní ìlú Àkúrẹ́. Ẹ sì tún lè pè wá lóòrèkóòrè sí orí àwọn ẹ̀rọ ìléwọ́ wọ̀nyí: 08066212696, 08066212696 àti 07065486561, 07065486561, àti lórí ẹ̀rọ ayélujára ìyẹn cacsundaysschooldepartment@gmail.com, cacsundaysschooldepartment@gmail.com. Olùṣọ́àgùntàn Efe Ọlárẹ̀wájú ni ó ti ń bá yín sọ̀rọ̀ ìfihàn. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún pàdé ní àkókò kan náà lórí ètò yìí, mo gbàdúrà pé kí àlàáfíà Ọlọ́run kí ó máa bá gbogbo wa gbé. Àmín.
Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ní fìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sí pa ọ̀nà mi.